Wá wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ọmọ 35 ni wọ́n declare ó jáde láyé. Ìbànújẹ́ tó ga tó ga. Àwọn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, àwọn ọmọ tá a mọ̀ tó wà nínú àkọsílẹ̀ wọn. Gẹ́gẹ́ bí mùsùlùmí, a lè gbà yí pé ọjọ́ tọ́lọ̀ ń kádàrá páwọn jáde láyé ló ti tó bẹ̀tì. Ká ní gbogbo wọ́n ṣe gbogbo security measure, gbogbo ohun tó yẹ ká ṣe náà ṣe ni, bóyá nǹkan yẹn lè má rí bẹ́ẹ̀. Ká ní wọ́n control crowd ni, ká ní wọ́n jẹ́ kí security ọ̀pọ̀. Bẹ́ẹ̀ bá wà ní Saudi Arabia lásìkò Hajj, ẹ fẹ́ lè béèrè pé sógo ṣẹlẹ̀ ni nídìí ìwé bí wọ́n ṣe plan gbogbo nǹkan wọn. Àwọn tí wọ́n plan gbogbo nǹkan wọn gan ń yí àwọn náà lọ́wọ́ ń gbà mí. Nínú tó ṣòro control jù ní human traffic. Crowd ènìyàn ṣòro control ju tewúrẹ́ lọ. Tẹ́ ẹ bá control ewúrẹ́, ibi ẹ bá nagi sí ni gbogbo wọn rọ̀ lọ. Tẹ́ ẹ bá control ènìyàn, àwọn kan takú pé ibi ló pé èmi, ọ̀nà bí ni màá gbà. Níjọba fi máa ń wà careful lórí ọ̀rọ̀ crowd. Ẹ̀kọ́ ńlá ni tó ṣẹlẹ̀ yìí jẹ́ fún gbogbo ẹlẹ́sìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń kó yẹn jọ fẹ́sìn, ẹ̀yin tẹ́ ẹ ra àwọn èèyàn jọ tí gbogbo wọn máa ó yàn kàn níwájú. It can happen anywhere. Àmọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ mọ́ ṣẹlẹ̀ ni, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo àfáà nínú Ramadan. Tí crowd bá ti pọ̀, àwọn tó bá ṣètò ká tètè plan security mọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn ẹlẹ́sìn Christianity lásìkò Christmas yìí. Bẹ́ẹ̀ bá ní crowd, ẹ plan ẹ̀ dáadáa. Ìjọba ò mẹ́ nìkan, ìjọba amúnimóògùn, àwọn tí gbogbo ayé fẹ́ràn, ẹ báwọn ni wọ́n jù síbi tá ń bẹ̀bẹ̀ pé kán bá fi wọ́n lẹ̀. Tí wọ́n mọ̀ pé ìfẹ́ wọn ń bẹ lọ́kàn ara ayé la fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bully àwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì. Wallahi, ìjọ wọn bá tẹ̀ ọ́, gbogbo àwọn tí ń comment sórí íńtánẹ́ẹ̀tì yẹn, ò lè rí wọn. Wọn àti ẹ̀ ní yọjú ní kálukú afọ́dànù. Ó di tiẹ̀ nìyẹn, ó di tiẹ̀ nìyẹn. Gbogbo tó bá dẹ̀rù pé bó ṣe ń pariwo yẹn, ẹ ò ń bú àwọn èèyàn, ò ń ba ayé àwọn èèyàn jẹ́, àwọn èèyàn yẹ̀gẹ̀rẹ̀ ní ayé yẹ̀gẹ̀rẹ̀, wọ́n bọ́ síbòmíràn. Mọ̀jẹ̀ ń dáwàkà yẹn délẹ̀ nítorí ìdí tó pọ̀. Nítorí náà, n tó ṣẹlẹ̀ kọjá.
إذا المرء كانت له فكرة ففي كل شيء له
Àmọ́ wàláhì lákùnà kúrúdùn.
لما رضيت قرابتنا لقرود، لما رضيت قرابتنا لقرود.
Mo fi Ọlọ́run búra, Negligence ń bẹ lọ́wọ́ ọmọ Nàìjíríà. Tá a bá lọ jẹ́ family ọ̀bọ, tá a jẹ́ monkey, àwọn monkey yòókù ọmọ sọ ni pé monkey Nàìjíríà má jẹ́ kó dà.
أما والله لو كنا
Níbi tá a fi gbogbo ẹ̀ tá a fi lé Ọlọ́run lọ́wọ́ dé.
لما رضيت.
Ẹ wá dákun. Mo fi ọba tó ní wá, mo fi bẹ̀ wá. Ẹ̀yin ẹ family táwọn ọmọ yín kú, ah, ẹlòmíì ti romi ròyẹ̀ fún ẹlòmíì ti dàgbà tí ò lè bí míì mọ́ láyè. Ọmọ míì nínú àwọn ọmọ tó kù yìí ní ìrètí ẹlòmíì. Káwọn ọmọ yìí ó lè jẹun náà ni wọ́n fi lọ ṣe gbogbo ẹ̀. Bó ṣe wá burú tó náà, èmi ń rọ̀ yín pé ọba tó ní yín yóò rọ̀ yín lójú.
Àmín.
Oore téèyàn fi gbàgbé àdánwò, ọba mi ó tètè mú wá fún yín.
Àmín.
Iná ni ẹ pamọ́ra. Kò easy, kò easy ká tẹ ọmọ èèyàn pa lójú ẹ, kò easy. Ẹ tẹ iná mọ́ra, ẹ gbà fọba tó níyín, ẹ gbà àwọn tí wọ́n ṣe, tí wọ́n organize program yìí, kò sínú record wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n bà tèèyàn jẹ́. Àníyàn rere ni wọ́n ní, wọ́n tún tèèyàn ṣe ni. Ọlọ́run ló mọ̀dí tó fi mélé yìí wá, kò yé nìyàn àmúyé Ọlọ́run. Wọ́n tún tènìyàn ṣe ni, wọ́n fẹ́ ràn yín lọ́wọ́ ni. Wọ́n kò kù díẹ̀ lóòótọ́, bẹ̀tà níyàn rere ni wọ́n ní. Àwọn náà gbọ́dọ̀ fi àwọn ọmọ yín tó kú pé tó bá jẹ́ pọ̀ mọ́ àwọn ní bò làwọn ó sì fi. Ìyẹn ni màá fi rọ̀ yín pé kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ gbà fọlọ́run. Ẹ ṣe fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn. Bọ́lọ́run bá gbèjà èèyàn, yóò gbèjà kọjá bí ẹni ọlọ́rọ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣàbòsí fún yín ni, ẹ máa wo Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ pé wọn ò dàníyàn aburú sí yín, mo mọ̀ wípé ẹ̀yin kan ò padà rí. Ẹ ṣe ẹ yọ ọ̀dà ọ̀rọ̀ yìí fọlọ́run. Ẹ bẹ̀jọba kíjọba ó ṣe sùúrù. Ìgbésẹ̀ tíjọba gbé dáa lábẹ́ òfin, torí tí ò bá sírù gbésẹ̀ bẹ́ẹ̀, ẹlòmíì ò ní bẹ̀rù mọ́. Ibà àwọn kan ṣe ebi ò sí tó ṣẹlẹ̀, ibà àwọn tí wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan ná.
Ọ̀kan nù fígọ̀ àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́kọ arábìnrin yẹn. Ọ̀kan nínú fígọ̀ àkọ́kọ́ nínú sọ̀rọ̀sọ̀rọ̀ òun lórí Yọmí.
Allah.
Àràbà tó ra mọ́ọ́dọ̀ ń gbà rere.
Ń gbà rere.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ o.
Bódò lọ, àwọn tó máa wẹ̀ ń bódò lọ. Àwọn tó máa wẹ̀ bódò lọ.
Ẹ dákun, mo fi ọba tó ní yín bẹ̀ yín, ẹ mójú kúrò. Mo wá bẹ̀ ìjọba, ó bẹ̀rẹ̀ látòrí federal, ó fi dé state. N tó ṣẹlẹ̀ yẹ kó dùn yín, torí gbogbo ẹni tó kú nínú àkáǹtì yín lọ́lọ́wọ́ kọ́kọ́ kọ sí kó tó kọ sákàǹtì ẹlòmíì o.
Allah.
Torí zamani yín ni wọ́n kú, n tó lórí fi sọ̀rọ̀ sínú. Bó ṣe wá le tó yẹn náà, àfi ká ẹ fi sùúrù tó, àfi ká ẹ lámójú kúrò. Ẹ ti ṣe n tó yẹ kó ẹ ṣe tí gbogbo àgbáyé rí i pé kíní yìí dùn ìjọba. Ó dẹ̀ ti jẹ́ deterrent tí ó dẹ́rù bá wọn míì náà láti mọ́tò dẹ́rù ẹ̀ wò mọ́. Tí a bá fẹ́ kó èèyàn jọ kan lọ ní plan ni.
Allah.
Ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ ká ẹ gbé. Ìjọba, àfi ọba tó níyín bẹ̀yìn, àfi ọba tó fi yín sípò nígbà tẹ́yìn gan ò mọ̀ láti kékeré yín pẹ́ dípò tẹ̀wá.
Allah.
Àtijọba state, àtijọba federal, àfi ọba tó fi yín sípò, tó fún yín lágbára, tó lè mú yín kúrò ńbẹ̀ tó bá wù. Àmọ́ tá a bí Ọlọ́run pé kó má mú yín kúrò ńbẹ̀.
Àmín.
Kó jẹ́ kẹ́ ẹ láṣeyọrí, kó jẹ́ kẹ́ ẹ rí ògo yìí, kó wá jẹ́ kí orúkọ yín ó má parẹ́ nú àwọn aláṣeyọrí ìjọba.
Àmín.
Àfi orúkọ Ọlọ́run náà fi bẹ̀yìn. Ẹ dákun, ẹ ṣe tamper justice with mercy. Ilé ẹjọ́ ní ṣe ní ṣiṣẹ́ tiẹ̀ o. Bó ṣe yẹ kí ilé ẹjọ́ ó ṣe ní ilé ẹjọ́ ṣe. Ilé ẹjọ́ tẹ̀lé òfin, ìjọba náà dẹ̀ stamp tó yẹ kán stamp. Àmọ́ bó ṣe rí yẹn, bẹ́ẹ̀ nìkan bá dé, agbára ká tún bẹ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń bẹ níjọba. Ẹ compensate àwọn táwọn ọmọ wọn kú. Ẹ má jẹ́ káwọn ọmọ wọn kú lórí asán. Nínú òfin Islam, ó ní iye owó téèyàn gbọ́dọ̀ san lórí ẹ̀mí kọ̀ọ̀kan tó bá kú nínú situation báyìí. Ìjọba, báwọn ohun tí wọ́n ṣe nǹkan yìí bá láwọn ó sanwó, gbogbo tí wọ́n ní ni wọ́n tà kò lè ka. Ẹ̀ máa dúró èèyàn tó kú ni. Ìjọba náà ló tó o ṣe.
Allah.
Àwọn gangan fúnra wọn níbi tí wọ́n wà nísìn, wọ́n mọ kábàámọ̀ pé rere la sì fẹ́ ṣe. Ẹ wá dúró owó táwọn náà lose, millions of naira.
Allah.
Ẹ wá dúró fìtínà tí wọ́n kóra wọn sí. Ẹ wá dúró bà lórúkọ jẹ́ tó tẹ̀lé. Ìyẹn náà ti tó fún wọn láti kẹ́kọ̀ọ́. Mo bẹ̀ ìjọba lórúkọ gbogbo ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa tú wọn sílẹ̀, àtòríyọmí, àtayaba Naomi, àti olórí ilé ẹ̀kọ́ Muslim Basọ̀run, Muslim Grammar School ní Basọ̀run. Ẹ bá wa tú wọn sílẹ̀ àtàwọn tó kù. Ẹ fà wọ́n létí. Eléyìí tẹ̀sẹ̀ yìí ti jẹ́ ẹ̀kọ́ fún wọn.
Allah.
Tí wọ́n bá sọ fún wọn lọ́sẹ̀ 2 sẹ́yìn pé wọ́n á dí Agodi, wọn á nírọ́ ni.
Allah.
Ìbọ̀nà bó lọ́ fẹ́ gbà? Ọba mi fira ẹ̀ hàn wọ́n. Ẹ dákun ìjọba, àfọ̀bá tó níyín bẹ̀yìn, ajírẹ̀ bẹ̀, àfi gbogbo ntọ́dá àfi bẹ̀yìn, ẹ bá ní tú wọn lẹ̀, wọ́n ti kẹ́kọ̀ọ́.
Bọ́lọ́hún bá fàdánwò kẹ̀dá, kó ṣe sùúrù, kó kún fún gbìyànjú pẹ̀lú àdúrà.
Láìpẹ́ ọjọ́ o, àdúrà wákà bàbá dòdó nílùú Ìlọrin.
Ó jẹ́ wẹ̀rù ẹ̀
bẹ́ẹ̀ lọ títí.
Kó jẹ́ wẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀ lọ títí.
Ó jẹ́ wẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríyọmí Hamzat, Ayaba Naomi, olórí ilé ẹ̀kọ́ àti gbogbo ẹ̀yìn bẹ́ẹ̀, Tẹ́ ẹ bá jáde yẹn lọ ọmọ kìíní kan, ó ṣeé ṣe kó jẹ́ pé promotion kan lọ́lọ́run fẹ́ ṣe fún yín.
Láìpẹ́ ọjọ́ o, àgbà. lọ títí. Allah.
Ọba nínú jẹ́ fáwọn ọmọ tí wọ́n kú, kéèyàn ò fi rora ẹ̀ wo, tó bá jọ́mọ èèyàn bó lè yóò sì fi.
Allah.
Àmọ́ o, wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá, wọ́n lọ́jọ́ oore lámọ̀, kò sẹ́ni ọmọ ọjọ́ ẹ̀san o. Tó bá kù gẹ̀rẹ̀ kọ́mọ olórí ọ̀tán sínú kòtò, mọ̀nàmọ́ná ó tán náà o.
Allah.
Gbogbo dáadáa tẹ́ ẹ ti ṣe, ẹgbẹ̀san dáadáa yẹn lélẹ̀. Ọba yóò tú yín sílẹ̀. Ìtàn kan ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyá alákàrà kan bẹ tó bá ń tàkàrà lọ́wọ́, wèrè kan ó kàn ṣàdédé sáàrin wọn. "Ìyá alákàrà, fún mi lákàrà." Yóò na ike tó ti dọ̀tí, yóò fi gún ìyá yẹn mú gan. Àwọn tí a fẹ́ ra kàrà wọn mọ̀ pé ìyá yìí lè dànù jábẹ́ lu ìyá yìí, ó ní ẹfílẹ̀, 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 ẹfílẹ̀. Yóò mú àkàrà, yóò fún. Bọ́ bá gbà àkàrà tán, kò tó ní dúpẹ́, ń bá tiẹ̀ lọ́nu. Bọ́ bá tó dé ńjọ́ kejì, "Fún mi lákàrà." Ìyá alákàrà ó tún fún. Ọwọ́ àdìjọ́ kan, ìyá alákàrà ń tàkàrà lọ́wọ́. Ó kọ̀ la ọjọ́ òun, wèrè yìí ọ̀wà. Ó kọ̀ tún la, wèrè yìí ọ̀wà.
Allah.
Ìyá alákàrà ń wò pé kí ló ṣe wèrè yìí tí ò wá gbàkàrà tóun fún tí fi ń jẹun, bóyá ebi sì ti pákú ni ìyá yóò mà. Lójijì níyà ìtajú kan ló bá rí wèrè.
Wọ́n bá ní ìyá alákàrà bá mákàrà mi, ìyá ní wàá gbà kàrà rẹ̀, ó ní mi ò wá, ìwọ ni ó máa bọ̀ ń bí bọ́ọ̀ bá sì wù ọ́ mọ́ wá, ntójú ẹ̀ bá rí kọ́ máa fi ràn. Gbogbo ẹni ó wà ń gbèsè ha ha. Ìyá alákàrà sọ lọ́ba, ó ní lọ́ba, ó lóore ni mo ṣe, oore ò lé díbì, oore ni mò ń ṣe, ẹ jẹ́ lọ́ba. Bí ìyá alákàrà ṣe dìde ni ọba gbé àkàrà, ó dì sínú nylon, ó gbé lọ fún wèrè. Wèrè ń gba àkàrà lọ́wọ́ ẹ̀ tán báyìí, kí ìyá alákàrà ó yí ẹ̀yìn padà, igi tí ń bẹ níbi tí ìyá yẹn ti ń tàkàrà, ìjì ńlá kan dìde. Bí ìjì yẹn ṣe wó igi ńlá yẹn nu, gbogbo ẹni ó wà lábẹ́ igi ni wọ́n kú.
Allah.
Wèrè yẹn wá sọ ọ̀rọ̀ kan fún ìyá alákàrà. Ó ní ìyá alákàrà, ọjọ́ oore la mọ̀, Ọlọ́run nìkan ló mọjọ́ ẹ̀san. Oríyọmí Hamzat, ọjọ́ orí rẹ ló mọ̀, Ọlọ́run ló mọjọ́ ẹ̀san.
Allah.
Ayaba Naomi, ọjọ́ orí rẹ ló mọ̀, Ọlọ́run ló mọjọ́ ẹ̀san. Olórí grammar school ní Basọ̀run, ọjọ́ orí rẹ ló mọ̀, Ọlọ́run ló mọjọ́ ẹ̀san.
Allah.
Àwọn tí wọ́n jọ mú yín tí wọ́n ṣẹ́kù, ọjọ́ rere tí wọ́n ń ṣe ni wọ́n mọ̀, Ọlọ́run ló mọjọ́ ẹ̀san. Ibi tẹ́ ẹ wà, ẹ máa fi rere tẹ́ ẹ ṣe fáwọn èèyàn, ẹ máa fi bí Ọlọ́run. Ọba mi ò jẹ́ disappoint yín. Àwọn rere tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, ẹ máa rán Ọlọ́run létí. Ọlọ́run ò gbàgbé tẹ́lẹ̀, kò jẹ́ wẹ́rẹ́ ẹ bẹ́ẹ̀ lọ títí.
Títí kó jẹ́ wẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ títí, láìpẹ́ ọjọ́ àdúrà àgbà, kò jẹ́ wẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ títí.
Ẹ wá rí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nǹkan mẹ́rin ni problem wa.
Làwọn mọ́ta ṣáàtún.
Ìkà àkọ́kọ́ problem wa ni negligence tí mo ti sọ yẹn, procrastination, nítorí yẹ ká ṣe nísìn, ká dìlé rẹ̀ pé ẹ wọ́ àmọ̀ sí yún later, ń kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àdánwò tí ń kó bá wa, a ti fẹ́ràn ká máa bára jù, a ti fẹ́ràn sàrá jù, ọ̀lẹ ti wọnú ayé ọmọ Nàìjíríà. Bára ní everywhere. Ṣẹ̀ríà Islam tako bára, kọ́ ọmọ tọrọ agbèkiri. Wọ́n máa ń arrest ẹni tí bá ń tọrọ oúnjẹ, tí ń tọrọ láì jẹ́ kó ní ìṣòro. Wọ́n máa ń arrest wọn ní gbòòrò Mọ́kà, kódà nínú haram lára Baitalatik. Tí wọ́n bá rí ẹ tó ń tọrọ agbe, tọ́lọ́pàá bá rí ẹ, wọ́n arrest ń tọ̀hún. Mo ti rí ẹnìkan tí ń tọrọ agbe tí wọ́n arrest rí tó jẹ́ ọmọ north. Mo wà lẹ́gbẹ̀ẹ́ ń tọ̀hún ni wọ́n fi mú. Ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí ní ké, ń ka iye àyà Kùránì tó mọ̀ kán lè bá a mọ̀ pé mùsùlùmí lòun. Ẹnìkan wá débẹ̀, ó wá ń bá bẹ̀bẹ̀ pé àà ṣé bó ebéèrè tí ń ka àyà Kùránì, ó tó àtọrọ owó ni kó tó wí délẹ̀, ká tó fi áńkọ̀fù sóbìnrin lọ́wọ́. Arákùnrin náà kọ́ táńkọ̀fù sí lọ́wọ́. Wọ́n ní o fẹ́ kó bá mi níwájú Ọlọ́run. Ọlọ́run ní kí n ṣiṣẹ́ ọlọ́pàá, kí n dẹ̀ wà, kí n wà just, kí n mọ́ ṣàbòsí. Àwọn tá a ti mú lórí nǹkan tó ṣe yìí, kí ló fẹ́ káwọn òrùjọ́ fọlọ́, kí n wá fi òun sílẹ̀? Ìwọ náà ń sopọ̀ bẹ̀bẹ̀, ọba ọ̀daràn bẹ̀bẹ̀, ẹjọ́ ń so ń bẹ̀. Wàláhì, wọ́n jọ kó wọn kó ń bẹ̀ jọ náà.
Allah.
Ọlọ́run ò encourage báárà. Àdánwò ló bá Nàìjíríà tá a fi dẹni tí ń tọrọ báárà. Gbogbo ẹni tó fẹ́ràn àti máa tọrọ báárà, ara àdánwò tó wà ń bẹ̀ ni. Anábì ní lọ́jọ́ gbẹ̀ǹde kìámọ̀, tá a bá dìde tójú gbogbo wa fáìn, ojú tí wọ́n ṣe ṣàkàṣàkà bí ìgbà tí wọ́n sá wọn ládàá ni, ojú àwọn tí wọ́n ń tọrọ agbe láyé. Ẹ̀rọ náà nǹkan wá bá ànábì ọlá ànábì òun, ó sọ fún gbogbo àwọn sàábà, ẹ fún lówó, ẹ bò ń lówó. Ó kálukú bá ń tọwọ́ bá pè wọ́n fún lówó. Ànábì wá pè ńgbà tó gba owó nǹkan tó fẹ́ máa lọ. Ànábì ní wá owó tó padà, ó bá kó sílẹ̀ wájú ànábì, ó rò pé yóò fowó kún ni. Ànábì wá pè kanú àwọn sàábà, ó ní wọ́n gba àké, gba owó yìí, lọ́ọ́ fi ra àké àtàdá tó dáa wá, kó wá ra òkun, kó ra kùn, lọ rà wá kíá. Ọkùnrin yìí jókòó ní abá kòdé. Ńgbà wọn kòdé, ànábì wa kò lé lọ́wọ́ irinṣẹ́ ni. Owó tó gbàjọ, bó o bá tó lọ lẹ́sìn, ó tó fi jẹun ni. Máa lọ gé igi, máa fokùn yìí dì, kó máa ta. Owó tó bá rí ń bẹ̀, máa fi jẹun. Ọ yóò lálùbáríkà fún ẹ ju kó o máa lọ tọrọ báárà all the time. Ọ̀lẹ ní ń ṣe ọ́, ògé lápá, ògé lẹ́sẹ̀, kí ló mọ ẹ tó ń tọrọ báárà kiri? Ìyẹn ló fa àdìsí ànábì yìí pé bí à ń ya àkúdà àdúkùn àbúláwù.
Ala zaharihi.
Kẹ́ni kọ̀ọ̀kan yín kó lọ mú okùn rẹ̀, kó wá lọ sí orí òkè àpáta níbi tí igi ti difficult láti gé, kó lọ gé igi níbẹ̀.
Hazmatin.
Dá mi lóhùn.
Fàyàtì bihazmatin minal hatabi.
Kó lọ wá gé igi wá tí ó máa tà fáráàlú.
Yẹ̀mí wa fàkúfà Allahu
Kó máa fi ṣe business kó fi tó fi cover ojú ara ẹ̀ níbi aburú ọjọ́ gbèǹde kìyàmà.
Min yas'ala an-nasa.
Ànábì ní khairu min an yas'ala an-nasa, ó lóore fún ojú kó máa lọ tọrọ báárà lọ́wọ́ àwọn èèyàn. Àtọ́hún wọ́n fún ní báárà yẹn ni o, wọ́n reject ẹ̀ ni o, kó jẹ́ kó làágùn ń ló fi ṣe, ó lóore fún.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tá a la tẹ̀lé nu o.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèyàn ti ẹ̀sìn ti sọ àwọn èèyàn di nǹkan míì. Ọwọ́n tó ṣẹlẹ̀ yẹn, ṣé kò yẹ kó jẹ́kọ̀ọ́? Ẹ lọ wọlé gbogbo olóṣèlú, ẹ tó bá wọn tí wọn tó sùn ka ìwọ̀n náà lé wọn báyìí. Nítorí wàá burú ni pé àwọn tí wọn ní ìdí kíní yẹn gangan wọn rí gbà mọ́. Gbogbo àwọn tí nǹkan kan ò ṣe lẹ́rìí tí wọ́n sùn kalẹ̀, àtẹni tí ọ̀darúgbó, àtẹni ọ̀darúgbó, lẹ́rìí tó ń kálukú ọmọ ọrùn pa kalẹ̀ ní táìmù tó yẹ kán lọ fi ṣiṣẹ́ kan fi rówó. Àwọn tí sẹ̀ríà ní kán gba báárà, nínú wọn lárìnrìn àjò tówó tán mọ́ lọ́wọ́, nínú wọn lẹni tó jẹ́ pé àdánwò tó bá ó kọjá owó tí ń generate níbi iṣẹ́ ẹ̀, nínú wọn lẹni tí gbèsè fẹ́ ba yé ẹ̀ jẹ́, nínú wọn lẹni tó sick tí ò rówó tọ́jú ara, àtàwọn oríṣiríṣi ìdí bẹ́ẹ̀ yẹn ní sẹ̀ríà nìkan gba báárà fún, kádẹ́ gbà kó fi tọ́jú ara ẹ̀ ní moment yẹn. Tó bá ti wà ókè, kó drop ẹ̀, torí kò sínú nǹkan tó lọ́n yọnu sí. Arákùnrin kan bẹ kẹ́ ẹ lè mọ̀ yí pé àwọn tí ń gba báárà yẹn, àwọn tí nǹkan ò ṣe ló pọ̀ jù nù wọn. Wọ́n pe arákùnrin kan nílùú Mumbai, wọ́n pè ní Bharat Jain. Nínú olówó ayé ló wà, báárà nísinsìnyí ní Mumbai nílẹ̀ India, báárà ní í ṣe. Ó wà nínú àwọn tí ẹ lọ ka, ẹ lọ Google ẹ̀, wọ́n á sọ fún yín pé Bharat Jain ní Mumbai, wọ́n calculate owó tí ń bẹ lákàntì òun nìkan, wọ́n lówó ti $1 million. Ètò mi pé òun nìkan ní 200 million lákàntì. Àbẹ́lẹ̀ ní ń sẹ́wọ́n sí two, kí ni wọ́n ń sẹ́ 2,000, kí ni 2,800, kí ni wọ́n ń sẹ́wọ́n sí? Òun nìkan wá ní 280 million lákàntì lórí pé ń tọrọ bára. Àwọn tí ẹ wá lápá tí wọ́n ń ṣe wàhálà, bóun ni wọ́n ṣe wà encourage láti lọ ṣe wàhálà mọ́? Ọ̀kan náà ń bẹ Nàìjíríà, Serikin Baroka, kódà òun náà ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì. Ọkọlé mẹ́ta sílùú Èkó látara bára. Èkó náà ló sì ti gba bára, ó sì kọ́kàn sí Kánò, ó sì fẹ́ yàwó mẹ́rin, ó sì ní mọ́tò bíi 11 tí fi ń gbèrò. Kò sì pàṣẹ bára yẹn tìjọlá. Serikin Baroka òun ló lówó jù nú àwọn alágbà, àwọn tí ń tọrọ bára ní Nàìjíríà. Àràbà tó ra mú odò ń gbà rere.
Gbà rere, àwọn tó máa wẹ̀ ń bodò lọ. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ. Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Ẹ̀yin olóṣèlú ayé, tẹ́ bá fẹ́ lójú rí Ọlọ́run, tẹ́ fẹ́ pàdé àánú Ọlọ́run, ẹgbẹ́ ẹ máa rẹ̀ sí fáwọn èèyàn mọ́. Ẹ lọ sí empowerment, ẹ lọ ra ẹ̀rọ ata, ẹ hà fún wọn, ẹ̀rọ dráyà, ẹ hà fún wọn, motorcycle ni ẹ máa àtọrọ ń kànyàn lẹ́sẹ̀, ń kànyàn lẹ́yìn, ń fọ́ wọn lórí. Àwọn irinṣẹ́ tí wọ́n fi dáko, ẹ hà fáwọn èèyàn. Empowerment tó yẹ kẹ́ ẹ ṣe nu. Ẹ̀rọ olóṣèlú tí bá há gàrí kiri ojúlé, ọ̀yà dá ìpèjọ fún un. Kò fẹ́ ká kúrò ní condition tá a wà. Bàbá Tinubu ní let poor breathe, don't suffocate them. Ẹ jẹ́ káwa tálíkà ó breathe, ká lè máa wá bẹ̀yìn dojúmọ́ ní tẹ̀ ń fún wa. 1,000 orí burúkú tẹ̀ ń há kiri ńlọlé adébíntà adé yìí ni màmá mi fi gbé ọmọ rẹ̀. Wọ́n ti ti géètì kọ̀rọ́nà wọlé, ó sì gbé ọmọ ọdún 5, ó sì jù ú nù lé láìrọ́nà tẹ̀lé. Ó jù, ó gbé fo fence nípa sọ̀rọ̀ níbi stampede ti ṣẹlẹ̀, tí ọmọ pé stampede ó ṣẹlẹ̀, ó gbé ọmọ rẹ̀ síbẹ̀. Nígbà fìtínà dé, ọmọ rẹ̀ ni tó fojú jọ, àfìgbà wọn tẹ ọmọ pa.
Allah.
Wọ́n 1,000 rí burúkú tẹ̀ ń há kiri. Àdánwò tí ọmọ kó bọ́ ọmọ Nàìjíríà nìyẹn. Ara àdánwò míì, orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ràn nǹkan ọ̀fẹ́ jù. Ọ̀fẹ́, sàrà, báárà, àdánwò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Gbogbo nǹkan la fẹ́ kó jẹ́ ọ̀fẹ́. Èmi ò rí country tí gbogbo nǹkan wọn ti jẹ́ ọ̀fẹ́ tí wọ́n great láyé.
Allah.
Àwọn olóṣèlú náà, tẹ́ bá tó fẹ́ ba ayé ọmọ Nàìjíríà jẹ́, bí wọ́n ṣe bà á jẹ́ bọ̀ látẹ̀yìn, tí wọ́n bá ti fẹ́ campaign, wọ́n ní á fún yín ní ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, ojú ọ̀nà ọ̀fẹ́, omi ọ̀fẹ́, iná ọ̀fẹ́. Lọ́mọ Nàìjíríà bá ní "Ẹ́, eléyìí ló wúlò." Dey play. Tí wọ́n bá wá wèrè number one, ta ló wúlò? Ń gángan lọ́gá wèrè.
Ọ̀nà ọ̀bọ̀lọ́gbà wúlò òun ló fẹ́ báyé wa jẹ́. Awólọ́wọ̀ ṣe free education ní time tá a nídìí ẹ̀ ni, kò ń ṣe time yìí. Ìlú òyìnbó, gbogbo western country, gbogbo ìlú tó lajú láyé, kò sí nǹkan ọ̀fẹ́ ń bẹ̀. Lẹ́yìn ọmọ ìlú wọn tí ó bá gba ilé ètò ìlera nìkan lọ́fẹ̀ẹ́, gbogbo nǹkan yòókù ọ̀sán bill. Lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ sanwó kankan fúnjọba, a sì ń retí pé ìjọba ó máa lọ hàn owó ní sánmà. A fẹ́ san tax, a fẹ́ sanwó orí, a fẹ́ sanwó ọ̀nà, a fẹ́ sanwó. Kódà a fẹ́ lè sọ pé ìjọba ni kó máa wá bá wa wú iṣu àti gbàgùdá nínú èrùpẹ̀ níbi tá a fẹ́ kó gbogbo ẹ̀ léjọba lé lórí dé. Àdánwò táwọn ìjọba tí wọ́n ti kọjá lọ, ètò kúnnú wọn bóyá wà wájú Ọlọ́run tí ń jẹ ìyà lọ́wọ́, èyí tí ń bẹ láàyè nínú wọn bóyá ń bẹnu fìtínà tẹ́yìn ọmọ. Ẹ lọ wo arúgbó àwọn tó ti ṣèjọba rí Nàìjíríà, ẹ lọ wo bọ́lọ̀ ń ṣe dá wọn jókòó sójú kan náà tí wọ́n ń ṣẹ̀sín, tí wọ́n ń yẹ̀yẹ́, nítorí orí burúkú tí wọ́n kó bá orílẹ̀-èdè Nàìjíríà ni. Nítorí ìdùnnú ọjọ́ kan, wọ́n fẹ́ kárẹ́rìn sáwọn, wọ́n sì sọ Nàìjíríà dolórí burúkú. Ló jẹ́ kí n sọ pé ẹ fura, ìbínú Ọlọ́run ń bẹ lára stampede tó ṣẹlẹ̀. Ìbínú Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹni ọba ní kò sí ìbínú Ọlọ́run bẹ́ẹ̀, ó ń tọ̀ wọn ò lójú inú. Ah, how possible? Stampede kan ṣẹlẹ̀ ní Wednesday, méjì tẹ̀lé, different cities ní Saturday, ẹ̀ẹ́dẹ̀ fúra kórìí yín ó pé pé ìbínú Ọlọ́run lélẹ̀. Á bá àwọn tí wọn ò léètò, á bá wọn wí lóòótọ́, bẹ̀tẹ̀ yín gẹ́gẹ́ wòra yín wò, ṣé kìí ṣe pé ìjọba ló dá gbogbo wàhálà yìí sílẹ̀? Aráàlú yọ̀lẹ, wọn àfẹsẹ̀ṣe, aráàlú ò fowó san, ìjọba náà wá yàtà rẹ̀ kalẹ̀. Gbogbo ìjọba látijọ́ Nàìjíríà ti ń bẹ bẹ́ẹ̀ bá bọ́n wájú Ọlọ́run, àánú Ọlọ́run ló kù. Ìyà gbogbo gbádùn tá a deserve tá a ti ní sẹ́yìn là ń jẹ̀yà rẹ̀ nísìn. Ẹni ó bá mọ̀ nípa economy yóò mọ̀ pé Tinubu ní tiẹ̀ lọ tẹ́lẹ̀, ó burú lóòótọ́ o, bẹ́ẹ̀ tí ń tó ṣe yìí is the best. Tá a bá fẹ́ kí Nàìjíríà ò jóná anytime, owó epo tí wọ́n dá dúró, subsidy, ọwọ́ àwọn kan ní bọ́ sí. Gbogbo àwọn tá à ń pè láwọn tó lówó ju Nàìjíríà, ibi wọn ti rówó nìyẹn. Ẹnìkan náà ni ó sádébẹ̀ tí ó tó ṣe bẹ̀tí kíjọba ó fura o. Ariwo aráàlú ń di Ọlọ́run létí pé bí ń pa àwọn ará àwọn tí wọ́n béèrè nígbà tá a kọ poster pé kí ló kan ìjọba ń bẹ̀, ṣèjọba ló lọ́nà tẹ̀ wọ́n pa ni. The way ìrònú Ọlọ́run yàtọ̀ sí tẹ̀nìyàn. Tọ́lọ́run bá fẹ́ bá olórí orílẹ̀-èdè kan wí, àwọn aráàlú ẹ̀ ni wọ́n mọ̀ rí ìnira, torí gbogbo iye ẹni tó bá kú ní zamani olórí kan, account ẹ̀ ní lọ, ó wà nú ẹni tó contribute síkú wọn. Ẹ wò lápèjúwe nínú Suratul A'raf, nígbà tí Ọlọ́run tó fẹ́ warn Fìrìhàn, ṣé Fìrìhàn àtàwọn family ẹ̀ lọ́lọ́run kọ́kọ́ dẹ̀ nira sí ni? Ìparẹ́ ní mú báwọn olórí tí wọ́n bá ṣe dáadáa, àmọ́ yóò kọ́kọ́ send warning. Kí lọ́lọ́run sọ nínú Suratul A'raf?
وقالوا ما
Fa arsalna alayhim tufan.
فأرسلنا عليهم
Quran chapter 7 verse 133. Ọlọ́run nígbà tí mo fẹ́ tí ìbínú mi Ọlọ́run bọ̀ lórí Fìrìhàn, lórí Fáráò tí ń fi ara ní àwọn ọmọ Israel, tí mo sọ fún pé tú àwọn èèyàn mi sílẹ̀, tí ò gbọ́. Wa arsalna alayhim tufan. Nítorí Ọlọ́run kọ́kọ́ rán sí Fìrìhàn, ó ní ẹ̀kún omi tómi ń wọlé, tómi ya lọ́tún lọ́sì, tó pa ìmọ̀ye èèyàn. Mo bọ̀ ní Nàìjíríà, sómi ọ̀ya pa àwọn èèyàn níbi oṣù 3 4 sẹ́yìn. Ẹ máa dúró abúlé tí òun wọ̀ ní tómi ò kí ń wọbẹ̀ tẹ́lẹ̀. Ẹ máa yé èèyàn tó ti kú sínú ọkọ̀ ojú omi tí ò kì í rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àdánwò gbogbo ìjọba tó ti lọ, ìbínú ẹ̀ ìní ń dé bọ̀ lásìkò yìí. Àfi kíjọba dẹwọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ, kí ebi ó kí oúnjẹ ó lè tó aráàlú jẹ. Ọlọ́run ní mo rán tufan, omi yalé sí wọn. Ṣé omi yalé sọ́dẹ̀lẹ̀ Fìrìhàn náà ni kò débẹ̀? Wàlìjàrọ̀ ọ̀dà. Ọlọ́run nígbà tí wọn ò tètè pick, mo tún wá rán esu, mo rán sí wọn locust. Gbogbo nǹkan oko wọn làwọn kòkòrò yìí jẹ, wọn rí nǹkan jẹ nílùú. Sọlọ́rì ìjọba ni ò ní rí nǹkan jẹ ní aráàlú náà ni ò ní rí nǹkan kan jẹ. Wàlìkúmọ̀là. Ọlọ́run ní mo tún rán sí wọn iná orí. Olówó níná lórí, tálíkà níná, iná orí wá di ntọ́ kárí gbogbo ayé lọ́dún náà náà. Wàdọ̀fà wàdọ̀fà rẹ̀, èmi Ọlọ́run tó wá rán ọ̀pọ̀lọ́, ọ̀pọ̀lọ́ ya wọ̀lú wọn, àwọn frogs. Bí wọ́n ń bomi lọ́wọ́, ọ̀pọ̀lọ́ kò bẹ̀. Bí wọ́n ń wẹ̀ lọ́wọ́, ọ̀pọ̀lọ́ ni wọ́n rí. Bí wọ́n ń sùn lọ́wọ́, ọ̀pọ̀lọ́ ni wọ́n rí tí wọ́n sọ̀rọ̀ àǹdí wọn.
والدم.
Ìgbó tó time kan tí wọn ò tètè fura, Gbogbo omi tí wọ́n ń pọn nílùú wọn, mo ní kó di ẹ̀jẹ̀. Ṣé ìjọba ní òmù mi yẹn ni tó fi dẹ̀jẹ̀? Àwọn aráàlú ni. Ìnira tí bá ń bá aráàlú, àkáǹtì olórí ìlú ní ọmọ lọ.
آيات مفصلة.
Ọlọ́ni àwọn oríṣiríṣi ọ̀nà tí mo fi wọ́ọ̀nù wọn tí ò jọra wọn.
فاستكبروا.
Ọlọ́ni síbẹ̀ wọ́n lò gbéraga.
Mujrimin.
Ah, ọlọ́ni tọ́ọ̀gì burúkú ni wọ́n. Mo wọ́ọ̀nù wọn, wọn ò gbọ́, wọ́n lò gbéraga tẹ̀síwájú.
ولما وقع عليهم
Wọ́n lọ máa wakọ̀ alẹ́ ridges níjọ́ tí ìbínú àwọn Ọlọ́run dé òpin tí yà dé wá bá wọn.
قالوا يا موسى
Wọ́n ní ẹ̀ Mùsá, bá wa bí Ọlọ́run, àdánwò yìí pọ̀, àdánwò yìí pọ̀, ìjọba yìí.
ادع لنا عندك.
Kọ́ bá wa bí Ọlọ́run nínú oore tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Kí ni tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé níjọ́ tọ́lọ́run ṣe tán, ó pa fìrìhàn rẹ̀ sórí omi ni níjọ́ tọ́lọ́run fẹ́ la àwọn ọmọ Israẹli.
Allah.
Ẹ̀yin tẹ́ ń bẹ níjọba, Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ̀sìn tó dáa o.
Amina.
Mẹ́rin márùn ni basic need of human being. Mẹ́ta ni primarily, méjì join ẹ̀. Àkọ́kọ́ látẹ́gùn, bá àbára atẹ́gùn a lè wà láyé. Ìkejì ni wọ́rà, omi, bí ó bá sómi a lè wà láyé. Ìkẹta ni food, oúnjẹ. Ìyẹn gangan ló pàtàkì jù. Àtàtẹ́gùn àtomi, Ọlọ́run ti bùn wá ní Nàìjíríà. Olórí ò ní jẹ́jọ́ tó bá jẹ́ pọ́lọ́run ò rọ̀jò, tó bá jẹ́ pé ilẹ̀ wa ò lọ́ràá, bẹ̀tí ilẹ̀ wa lọ́ràá, òjò rọ̀ ní time tó yẹ, tí ò bá sóúnjẹ ń lu olórí lọ́lọ́run ó kú èrì. A máa wá wò pé wá ìtọ́lọ́run ó kú èrì olórí. Aeroplane tí ń lọ lókè sánmà, ẹ mọ̀ yí pé majority aeroplane yẹn ló wà ní auto control. Tó bá ti gbéra, experience ni àwọn pilot fi ń control aeroplane. Wọ́n ti program ẹ̀, ìlú tó ń lọ ní iye wákàtí tí ó rìn débẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn pilot àmọ́ kúrò nídìí cabin, àbí kí ni ẹ ti ń pè wọ́n, mọ̀ kúrò nídìí ibi tí wọ́n ti ń control rẹ̀, tí wọ́n sì máa wá ṣeré pẹ̀lú àwọn tá a jẹ́ èrò. Ẹ mọ̀ bẹ́ẹ̀ pé kò ń sẹ́ni kankan wájú ń gbà mí, torí ó ti wà ní auto control ní ti ń lọ. Tó bá tó time tí ó wálẹ̀, ó ti mọ̀ fúnra ẹ̀ ní ọmọ wálẹ̀ bọ̀. Tí pilot kan ní pé kó máa assist ẹ̀ kí mistake má wà. Ẹ wá dákun, tí plane bá wá crash, kí ló dé tá à ń blame pilot? Torí pé òun ló lórí ni, òun ló take control, òun ní bẹ níbẹ̀ ni. Kódà engine tó ń ṣe bákan, ó lè má mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ tó òun ló pilot ẹ̀. Bọ́rọ̀ àwọn olórí ìlú ṣe rí nu.
Allah.
Ẹ̀yin lẹ́ ń pilot ìlú lẹ́ẹ̀fẹ̀rọ̀jọ́ níwájú Ọlọ́run. Ẹ̀rù ẹjọ́, ẹ̀rù ẹjọ́ níwájú Ọlọ́run bíi tí ebi ń pa àwọn èèyàn dé lásìkò yìí.
Allah.
Àbí Ọlọ́run kó má jẹ yín níyà.
Àmín.
Àbí Ọlọ́run kó má fi àdánwò kàn yín.
Wàtàkù fìtínátà.
Ẹ wá ọ̀nà bí ó ṣe wálẹ̀. Wàtẹ̀kù fìtínátàn.
La tusibanna alladhina zalamu.
Eléyìí tí mo wí fásitì kùrú náà ó máa àkúlù lakum.
Fàúfàwìdù amri ila Allahi.
Fàúfàwìdù. Inna Allaha
basirun bil ibad.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí ìjọba lọ́jọ́ tó bá gbó, ẹ máa rántí pọ̀ ọmọ akẹ́gbẹ̀rú wí tó ẹ máa rántí tí mo sọ fún yín o, ẹ máa rántí tọ́jọ́ bá pé.
Wàúfàwìdù amri ila Allahi.
Inna Allaha
basirun bil ibad.
Tẹ́ ẹ bá rí tí stampede bá ń ṣẹlẹ̀ nílùú kan lemọ́lemọ́, ìbínú Ọlọ́run ní nínú tọ́lọ́run kàkún jù láyé, ẹ̀mí ènìyàn jẹ́ kan.
Allah.
Ọlọ́run dá sánmà tán, kò pèsè rẹ̀ nínú Quran. Ọjà ilẹ̀ tá ń tẹ̀ yìí kò pèsè rẹ̀. Níjọ́ tó parí ẹ̀mí ènìyàn, ẹ̀mí Ádámà, ọba mi yẹra ẹ̀, ó ní fatabarakallahu ahsanul
Ahsanul khaliqin.
Ó ní kábíyèsí èmi Ọlọ́run, ọba tó mọ tó dáadáa jùlọ.
Fatabarakallahu ahsanul khaliqin.
Ẹ̀mí ènìyàn ẹyọ kan tó bá kú, ó jọ Ọlọ́run lójú.
Allah.
Tẹ́ bá wá rí tí stampede bá ṣẹlẹ̀ níbì kan lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, Ọlọ́run ní bínú bọ̀. Ká tètè ṣe ní tó yẹ ká ṣe ni, ká tètè ṣe ní tó yẹ ká ṣe ni. Ẹ wò nínú Quran, ó wà nínú Bíbélì bẹ́ẹ̀ náà. Nígbà táwọn ọmọ Israel tẹ́ wá bínú Ọlọ́run lẹ́yìn Mose, lẹ́yìn Anabi Musa, Ọlọ́run ní sọ fún wọn pé faqtulu anfusakum. Àwọn tí wọ́n ṣẹ̀ èmi Ọlọ́run, tí wọ́n pe nǹkan míì lọ́lọ́run lẹ́yìn mi, sọ fún wọn pé ká máa para ẹ lọ́ọ́ pa gbogbo wọn. Àwọn ọmọ Israẹli láwọn ò pa wọn. Nígbà tọ́lọ́run gbé dájọ́ dé, Ọlọ́run dẹ fìtínà sáàrin wọn láàrin òru gànjọ́, wọ́n para wọn tílẹ̀ fi mọ́ ni. Gbogbo ẹni tó lọ pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run ló kú. Ẹlòmíì tí ò bá wọn lọ́wọ́ ń bẹ̀ náà tó tẹ̀lé.
Allah.
Ọlọ́run tí wọ́n lura wọn pé ẹ̀yin Dábàá mi nìyí, dábàá ni wá wájú Ọlọ́run. Bó lọ́lọ́run ṣe wá ń ronú, ìrònú tọ́lọ́run ọjọ́ tẹnìyàn. Bẹ́ẹ̀ bá rí àwọn èèyàn tó ń tira wọn lura wọn, tó ń tẹra wọn pa, káfúra. Ọlọ́run ní jẹ́ kárí ìbínú Ọlọ́run ní Nàìjíríà. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní 2015 nílẹ̀ Saudi Arabia. Mo wà ní àjì lọ́dún náà lọ́hùn. Ó kọ́kọ́ ṣẹlẹ̀ ní 11/9 ní crane já ní Haram, ní Holy Mosque. Èèyàn 107 ni wọ́n kú.
Allah.
Tírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí láyé. Ìjọba Saudi wá wò pé, ah, ó ti ṣẹlẹ̀ nù, ẹjá tètè ṣe tó yẹ ká ṣe. Ìjọba Saudi bá ní gbogbo ẹni tó kú nínú crane yẹn o, ẹ̀mí kọ̀ọ̀kan àwọn san 1 million Saudi riyal fẹ́mi kọ̀ọ̀kan nígbà náà, tó ṣe déédéé 40 million naira fẹ́mi kọ̀ọ̀kan, torí ₦40 náà ń sẹ́wó nígbà yẹn. Wọ́n láwọn san o, àwọn san fẹ́mi kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan. Ẹ wá rí gbogbo ẹni tó fara pa, ọ̀kan lápá ni ọ̀kan lẹ́sẹ̀, àwọn san 500,000 Saudi riyal lórí ẹ̀mí kọ̀ọ̀kan. Instead tí wọ́n fi ronú pé irú nǹkan yóò ṣẹlẹ̀ rí lára lé Olúwa, kí ló dé tó lọ́run wá ń bínú báyìí? Wọ́n tètè ronú, Ọlọ́run wá dákẹ́. On the 11 níta kọ́kọ́ ṣẹlẹ̀. Nígbà on the 15, stampede ṣẹlẹ̀ lọ́nà Jamarat, níbi tí wọ́n ti ń lọ jùkò. Ọdún yẹn làwọn èèyàn tí kú jù ní Saudi Arabia. Over 2,000 èèyàn ni wọ́n tẹ̀ pa.
Allah.
Ọba mi wò pé ṣe bẹ́ẹ̀ lówó, ẹ lè sanwó àwọn tí wọ́n farapa ní rárá, bóyá ẹ jáde, ẹ wá sanwó èèyàn 2,000 kárí bẹ́ẹ̀ economy yẹn ọba ní fall. Níjọba Saudi wá píìkì pé ha, àti ṣe Ọlọ́run. Kí wàá ní tíjọba Saudi ṣe? Wọ́n sáré lọ wo gbogbo ọgbà ẹ̀wọ̀n, àwọn wo lára ni tí wọ́n tó jẹ́ pé àbòsí ni wọ́n fi débì, wọn ò mọwọ́ mẹsẹ̀. Ẹ wádìí, ẹ tú gbogbo wọn lẹ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí tú wọn lẹ́nu. Irú ẹ̀ lè tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun nígbà èèyàn jí adìyẹ gbé tí wọ́n ní wọ́n dájọ́ kú fún. Ẹni ó jiyàn gbé àtẹni ó pààyàn, wọ́n ní ọmọ lọ. Irú wọn bẹ́ẹ̀ pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Gómìnà Adeleke lọ́sùn ọ̀kárẹ̀ lórí ìyẹn, àmọ́ kò tí ì tán. Ẹni kan ṣe investigation gbogbo ọgbà ẹ̀wọ̀n tó wà ní Nàìjíríà, gbogbo àwọn tẹ́ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n lọ́nà àbòsí, ariwo wọn lè ó lè rin Ọlọ́run létí. Ẹ bẹ̀rẹ̀ sí tú wọn lẹ̀ kíá kíá, ẹ decongest gbogbo ẹ̀wọ̀n. Ẹ sọ fọlọ́run pé wọ́n lápá tú àwọn èèyàn lẹ̀, jẹ́ kíjọba wọn láṣeyọrí. Ẹ rí changes lẹ́yìn ìgbẹ́ bá ṣe tó yẹ ká ẹ ṣe.
Allah.
Kí ló yẹ ká ẹ ṣe? Input agriculture, ẹ da owó lu nǹkan ọ̀gbìn. Gbogbo ọ̀dọ́ tí ò fẹsẹ̀ ṣe, ẹ jẹ́ ẹ da àpẹẹlẹ bo àwọn àgbẹ̀. Ẹ rí pé àwọn ọ̀dọ́ ọ̀rọ̀ wa bẹ̀, ẹ yá wọn lówó gidi tí wọ́n fi dáko. Ẹ kó nǹkan tí wọ́n fi dáko wọ̀lú bìbà. Bóúnjẹ bá ti kúrò nínú iṣẹ́ ìṣẹ́bùṣe. Ìjọba Saudi lọ́dún náà, wọ́n wá subsidize oúnjẹ lọ́dún yẹn. Iye tí wọ́n fi subsidize oúnjẹ kì í ṣe owó kékeré. Oúnjẹ já wálẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Gbogbo ohun tí ní àwọn èèyàn lára ní ẹ sáré, wọ́n reduce ẹ̀ lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. Ìjọba Saudi ọ̀bẹ aráàmù kan máa lọ́tà wá fún kan máa bẹ lọ́hùn pé Ọlọ́run foríjìn wa. Ṣé n tó yẹ kó o ṣe làkọ́kọ́ kó o tó ṣàdúrà? Do the necessary correction.
Allah.
Lẹ́yìn ìgbà yẹn, ara wa di ara Saudi. Àtẹ̀wò yẹn wá fẹ́ lọ nítorí pọ́n tètè realize. Kódà nílẹ̀ Saudi, tí ọba tàbẹ́ni tó lóko nínú ìjọba tó bá sick, tí ò gbádùn bọ̀rọ̀, ní tí wọ́n kọ́kọ́ ṣe ni pé wọ́n lọ da àwọn ẹlẹ́wọ̀n lẹ̀, àwọn kan tí case wọn ò lé. Wọ́n wá fi bí Ọlọ́run pé wọ́n lápá wa tú àwọn èèyàn lẹ̀, tú àwa náà lẹ̀, tú olórí wa lẹ̀. Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀. Aya Kùránì ni fásitì kùrú náà.
Ma aqulu lakum fa ufawwidu amri ila Allahi.
Inna Allaha
basiru bil ibad.
Ẹ mọ kíní kan dájú, kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn tó dá kíní yẹn sílẹ̀, ẹ̀bi tí wọ́n ń bẹ ń bẹ, ẹ̀bi ìjọba náà ń bẹ ń bẹ. Ara ni aráàlú ni. Ẹ jẹ́ kẹ́nìkan tó jáde lọ́la kó lóun ó pín common 1,000 faraàlú, wàláì stampede yóò tún ṣẹlẹ̀.
Allah.
Ẹ jẹ́ nìkan fẹ́ pín gàrí abọ́ kọ̀ọ̀kan, kọ́ọ̀pù kọ̀ọ̀kan, kọ́ọ̀pù kọ́ọ̀pù tí ì ṣe kóńgò, kẹ́nìkan jáde pé òun tó fẹ́ pín, stampede yóò tún ṣẹlẹ̀, torí ara ní aráàlú. Kí ló dé tá a gégi yìí ní láti bí egbò tá a lọ gé lórí ìjọba? Fásátẹ́bí kùrú náà o.
Aqulu lakum fa ufawwidu amri ila Allahi.
Inna Allaha
basiru bil ibad.
Ìfẹ́ kì í wé Ẹni tí yóò níyì lọ.
Níyì lọ.
Àbùkù kì í wé ẹni tí kò ní nǹkan.
Ní nǹkan.
Omi adágún àbẹ̀rí lójú.
Èrí lójú.
Níjọ́ àkóbá bá tàtẹ̀ǹtì sójú ilé.
Sójú ilé.
Tí Sètáni lọ́dẹ ibẹ̀ lọ́wọ́rán o.
Lọ́wọ́rán o, mọ́jà bá wọn sí ibẹ̀ Olúwa mi. Mọ́jà bá wọn sí ibẹ̀ Olúwa mi. Mọ́jà bá wọn sí ibẹ̀ Olúwa mi o. Mọ́jà bá wọn sí ibẹ̀ Olúwa mi. Mọ́jà bá wọn sí ibẹ̀ Olúwa
Ẹ wá rí kí n tó lọ, Ọlọ́run sọ fún wa ní Quran chapter 5 verse 5, al-yawma uhilla lakum tayyibat.
Al-yawma uhilla lakum
Ọlọ́run ní ẹ gbọ́, látàsìkò yìí, gbogbo ń tó dáa nínú nǹkan jíjẹ lèmi Ọlọ́run yóò dá fún yín.
Wa ta'amu alladhina utul kitaba
Ìtumẹ̀ ni pé a ti báànù wọn lórí àwọn nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tá a bá sọ pé henceforth, láti ìsinyìí lọ o, ẹ máa wá ṣe o, ìtumẹ̀ nípa ti kọ́kọ́ ní kán má ṣe tẹ́lẹ̀. Ọlọ́ni wa ta'amu ulul
Wa ta'amu alladhina utul kitaba hillun lakum.
Oúnjẹ táwọn Kírísítẹ̀nì bá tí ẹ bá ṣe, mùsùlùmí ẹ jẹ. Oúnjẹ tí Júù bá ṣe, mùsùlùmí ẹ jẹ.
Wa ta'amukum hillun lahum.
Oúnjẹ tí yín náà Àláàlì ní fáwọn náà káwọn náà ò jẹ. Kí ni tí mo sọ débẹ̀? Christmas ló dé. Ẹ̀yin mùsùlùmí ayé, ẹ má jẹ́ àtọ́fà wàhálà mi o. Tí àkídà rẹ ò bá gbé kó o jẹ oúnjẹ Christmas, má yẹ̀yẹ́ wọn, má ń sọ tí wọn, má sọ fún ẹ pé ẹgbọ́n jẹ́ ẹbọ kó wájú ni àwọn náà pẹran léyà tiẹ̀ náà lẹ́ran ẹbọ o. Ẹ jẹ́ àfìlàkà ìṣe, ẹ jẹ́ àfìlàkà ìtò dáadáa, ẹ má tó fa wàhálà mi lẹ́sẹ̀ o. Bákìdá rẹ ò bá jẹ́, tẹ́ wọn máa lọ. Bákìdá rẹ bá jẹ́ ní tìtorí pé kò sí ń tọ́ jẹun ò ní nǹkan kan, gbé sórí fámọ̀ ní túra gáírà báàgìn, ẹni tára ní tí kìí ṣẹni tí máa jẹ nǹkan míì tẹ́lẹ̀, ìnira ló dé, orí nǹkan tí orí nǹkan gidi gan jẹ tẹ́lẹ̀, wọ́n wá gbé ẹ̀sìn kérésì dé lọ́wọ́ ní ẹgbẹ́ kúrò. Tí ebi bá pa ọ́, tí ebi bá pa ọ́, tún jẹ́wọ́ wá, ó jẹ́jọ́ wájú ọlọ́. Wọ́n sọ fún ọ pé ẹbọ ni wọ́n fi ṣe rẹ̀ sí ni. Ẹ dákun, àwọn tá ń bára wa jà lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀ yìí, tẹ́ ẹ bá dé Saudi Arabia lásìkò yìí, ẹ rí àmì Christmas o. Kódà wọ́n máa ju báńgà ní Saudi Arabia. Mi sọ pé gbogbo nǹkan bá ṣe Saudi Arabia ló dá o, but kí ló dé táwa mẹ́sìn jẹ́ lẹ́sìn lọ báyìí? Kí ló dé tá a fẹ́ sọra wa dọ̀tá ara wa? Bí ẹ bá gbé oúnjẹ Christmas fẹ́mi, mo lè má jẹ́ torí pé mo ní nǹkan lé, èmi náà ní tí mo lè fún yàn, but mi ní ń sọ̀tẹ̀ ẹni tó gbé wá, màá gbà lọ́wọ́ ẹ̀, màá yà tó gbé fẹ́ lómi, màá tó fi sàrà sí sàrà ni. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ ìwọ́n hágì pé oúnjẹ ẹbọ ni. Ẹ dákun, oúnjẹ ẹbọ ni láti 400 ọdún tí Jésù ti kúrò láyé. Òdodo ní pé wọn ò ṣe Christmas nígbà ayé Jésù o. Jésù ọmọ tí ń jẹ́ Christmas o. Lẹ́yìn 400 years tó ti lọ tán, làwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń jèrè ẹ̀mí nígbà yẹn ná plan pé òrìṣà kan tó wà nílẹ̀ Rome tí wọ́n máa ń bọ ní December 25, ẹja wa, ẹja create ọjọ́ bíi Jésù, ká fi sí December 25, ọjọ́ tí wọ́n ń sìn gangan, ká wá katakóyọ̀ sí, yóò gbà kínní lọ́wọ́ wọn, wọn ní lè ṣe mọ́. Argument ń bẹ lórí ìjọ tí wọ́n bí Jésù, torí inú òtútù kan ni wọ́n bí Jésù. Around March ń ló possible kí bíbí Jésù ó wáyé. Ìdí nìyẹn tápá kan Christian kì í fi celebrate Christmas, especially àwọn Deeper Life àtàwọn míì nínú wọn, wọn kì í celebrate Christmas. But àwọn kan create ẹ̀ pé 25, ẹja àgbàgbégbà ni wọ́n bí, ká fi gbà tọwọ́ wọn. Ìdí nìyẹn bẹ̀ ni wọ́n ti mú smash wọlé sára Christ lọ́wọ́ àdì Christ Christmas. Ẹ wá dákun, ọgbọ́n tí ẹ wá dáńjọ́, ọgbọ́n yẹn wá ṣiṣẹ́. Ẹ lọ béèrè ní gbogbo ayé, ǹjẹ́ wọ́n ń bọ òrìṣà yẹn dùn ní àárọ̀ yìí mọ́? Wọn bọ́ mọ́ láti gbà yẹn. Ẹbọ nípìnlẹ̀ rẹ̀, ẹbọ nípìnlẹ̀ rẹ̀. Ṣé tí n bá ra ilé tí wọ́n ti ń bọ òrìṣà, tí mo wá ní oyè ẹgbálẹ̀ ẹbẹ̀ máa kírun sí mi ní ládàrún ni? Kí ló dé tó jẹ́ pé tí ò ṣe pàtàkì la fẹ́ para wa lé lórí, la wá fẹ́ sọ mùsùlùmí dọ̀tá kírísítẹ́nì, kírísítẹ́nì dọ̀tá traditionalist? Kí ló dé títí wa lè tó bá yìí? Kí ló dé?
Tẹ́ ẹ fẹ́ fi wá pawó, ẹ̀ ń fi wá cash out ní, ẹ̀ ń fi wá cash out ní. Àwa táwa jó ní mímọ̀ ayàtọ̀ sẹ́yìn olùmọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé olùmọ̀ dé ni. Gbogbo olùmọ̀ wọ̀ lùsìn bóyá ló ti tọdún 2. Onímọ̀ la mọ̀ bó àwa mùsùlùmí ló ní mímọ̀, ẹ̀yin tọ̀hún yẹn ló lùmọ̀, ẹ̀yin náà lẹ́ ń dá wàhálà yìí sílẹ̀. Níjọ́ tí ànábì wọ ìlú Mẹ̀dínà,
Sallallahu alayhi wa sallam.
Ànábì bá àwọn Júù pé wọ́n ń gbà àwẹ̀ Tásúà àti Àṣúrà. Júù ò kì í ṣe mùsùlùmí, wọ́n ń gbà àwẹ̀ Tásúà àti Àṣúrà. Ànábì wa bi wọ́n léèrè, kí ni ìtumọ̀ àwọn eléyìí? Wọ́n láwọn fi ń celebrate, à ń fi mark ọjọ́ tí ànábì Mùsá jáde nínú òkun ení ti Tásúà, ọjọ́ tí ànábì Núhù sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ojú omi ńlá wọ́n fi ń gbàwẹ̀. Ànábì ní èmi ni mo lẹ́tọ̀ọ́ kí n gbàwẹ̀ yẹn jù yín lọ, torí ànábì Ọlọ́run ni mí, ọmọ ìyá mi sì ni Musa, ọmọ ìyá mi ni Núhù.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ní látàsìkò yìí lọ, tó bá dọdún tí ń bọ̀, ẹ̀yin mùsùlùmí, àwa náà máa bá wọn gbà àwẹ̀ yẹn ní ọjọ́ kẹsàn-án àtọjọ́ kẹwàá, àwẹ̀ káyókáyó Tásúrà àti Àṣúrà ní tó jẹ́ bẹ́sìsì ẹ̀nu. Káwá nítorí pé àwọn mùsùlùmí kan ni wọ́n ń gbà àwẹ̀ tẹ́lẹ̀, káwá ní àwẹ̀ ẹbọ ní o, ẹ má gbà o. Ṣé bá nàbì gbà á? Ẹ bá nàbì ní ká gbà á rádà, ẹ bá nàbì ní ká gbà á.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí wọn ò ti ṣẹbọ yẹn mọ́, kí ló dé? Ọ̀rọ̀ January, February náà ti tún bẹ̀rẹ̀ wàhálà rẹ̀. Ọ̀ wá yọ January kúrò nínú birthday rẹ̀, yọ kó ká lè bá a mọ̀ yí pé orí rẹ̀ pé gan. Ẹ mọ̀ wípé gbogbo ọjọ́ tá à ń lò ní Monday, Tuesday, ẹ mọ̀ pọ́jọ́ òrìṣà ni. Monday, ọjọ́ tí wọ́n máa bọ òṣùpá láyé jọ́hun ni wọ́n sọ di Monday. Òṣùpá ni wọ́n máa ń bọ ẹ̀kan lọ́sẹ̀ ní. Tuesday, orúkọ òrìṣà kan ni. Wednesday, òrìṣà kan ni. Thursday, orúkọ òrìṣà kan ni. Friday, orúkọ òrìṣà kan ni. Saturday, Sunday ni wọ́n máa bọ oòrùn. Sunday, ọjọ́ tó ń bọ oòrùn láyé jọ́hun ń ló di Sunday. Kí ló dé tó ń lo Monday to Friday tó dànù kó máa lo ọjọ́ tilẹ̀ Lárúbáwá? Kí ló dé tó dànù kó máa lo ọjọ́ tilẹ̀ Lárúbáwá? Àtijọ́ ń bẹnu ayé àti ń bẹ láyé. Níta bá rò pọ́jọ́ tí tá a bá ti fọ́, tá a sì ṣe bísímìláì, ó ti dẹ̀ tọ́. Ẹ má jẹ́ afara nira wa, ìnira yìí pọ̀. Ẹ má sọ Islam dẹ̀sìn wàhálà, ẹ̀sìn alákatakítì. Ẹ ti ń lé àwọn èèyàn kúrò nídìí ẹ̀sìn. Ẹ bá ṣe léyìí, iná ni. Bẹ́ẹ̀ ṣe tọ̀hún, iná ni. Bẹ́ẹ̀ ṣe tibí, iná ni. Ọ̀rẹ́ wa dókítọ̀ tí ń bẹ ní Ọ̀yọ́ State, mo bẹ̀ Ọlọ́run fún wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Àmín.
Nílùú Ògbómọ̀ṣọ́ tó rẹ́ni mo fẹ́ràn dáadáa látàyé alálùmọ́lẹ̀ tipẹ́tipẹ́. Amẹ́rẹ́ tí ń bẹ ní tòsí Àbújá yìí, Ọlọ́run má jẹ́ ó kó ẹ̀gbin rẹ̀ yín lórúkọ o, tí ń pariwo àwọn olùmọ̀ wa, àwọn olùmọ̀ wa. Torí àwọn tí wọ́n bá mi sọ̀rọ̀, mo gbọ́ bẹ́ẹ̀ àwọ̀ òun náà débi kan, ibi táwọn ara wa dé láti mọ̀. Majority ń tẹ̀ ń pé ká má ṣe ní yíwọ́ mẹ́yìn náà lọ́wọ́ yìí. Nígbà yẹn ni a máa ya fọ́tò. Ẹ dákun, ẹjọ́ wo la fẹ́ dá fẹ́ni tó create robot? Ebi fọ́tò lásán, tẹ̀síwìr, ká ya fọ́tò, fọ́tò yẹn ò indicate ẹni yẹn. Picture rẹ̀ ní òjìji rẹ̀ ni wọ́n capture. Fídíò àti fọ́tò nǹkan kan náà ní. Moving picture náà ń pè ní fídíò. Nígbà tó fẹ́ develop fídíò, wọ́n develop fídíò látara kámẹ́rà. Fọ́tò ní picture náà ni wọ́n ń yà bẹ̀. Picture yẹn ò dúró bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ń ya fọ́tò mi tẹ̀léra wọn tẹ̀léra wọn, ń lójó di fídíò. Wọ́n ti ń lo robot ní Saudi Arabia kẹ́. Ẹjọ́ wo la fẹ́ dá? Ṣebí fọ́tò tiẹ̀ kò lè rìn, robot tí ń rìn kọ́? Iná wo làwọn eléyìí wọ́n wọ̀? Hábà! Ẹ wá dákun, àwa tá a jẹ́ ẹlẹ́sìn tó kù, pàápàá jùlọ àwọn tó ń àwọn kan sọ nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé ha ha àmọ́ pàṣẹ ní gbẹ́nu Islam báyìí tí wọ́n fi pamọ́, bàbá ńlá arọ́ ni. Majority tí wọ́n sọ yẹn, trash ni, kò sí point bẹ́ẹ̀ o. Islam ò láṣìírí kankan, àyàfi tó bá jẹ́ pé lè tẹ́ gbọ́ lẹ́nu àfa àtẹ̀yìn ti gbọ́ ẹnìyàn ọmọ tí Kùránì wí ni. Méjì lòfin tó wà ní òfin Nàìjíríà: òfin tó le, òfin tó dẹ̀. Òfin ẹmú ẹpá ń bẹ ní òfin Nàìjíríà, òfin ẹmú ẹpá ń bẹ ní òfin Islam, òfin ẹtú sílẹ̀ ẹtún dá lọ́lá ń bẹ ní òfin Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló wà ní òfin Islam. Òfin tá a gbé wá fún ìlú lòfin Islam, kì í ṣe òfin individual.
Ẹ bá rí Quran tó bá sọ̀rọ̀ tó lé, ó ní tó bá dé. Àwọn àyà ojú ogun nígbà táwọn mùsùlùmí ń jagun lọ pẹ̀lú àwọn Christian tàbí àwọn traditionalist, ẹ lè expect káyà yẹn rọ̀, àyà tó le ni ó sọ̀kalẹ̀ ní tàmí yẹn. Nígbà tí ò bá dẹ̀ síjà mọ́, àyà àfẹ́ ó sọ̀kalẹ̀ pé ẹjọ́ máa ń ṣe. Mo dúpẹ́ fún àwọn ọ̀dọ́ kan tí wọ́n jáde ń sìn. Àwa ti jà àwọn ogun kan kọjá, ẹ̀yin náà ẹ̀jà yín, ẹ̀yin náà ẹ̀jà yẹn. Àwọn ọ̀dọ́ kan orí wọn pé gan. Mi ìrántí orúkọ àwọn àfáà bíi méjì tí mo notice. Nítorí mo ń ba case mùsùlùmí jẹ́ ni kẹ́ ẹ fẹ́ fèsì ọ̀rọ̀, kẹ́ ẹ máa ṣépè, kẹ́ ẹ máa bú ẹni. Níbo lẹ ti rẹ́pọ̀ wèrè yìí torí Ọlọ́run? Mọ́fí àbí C2 ńlọlẹ́lẹ́yìí, ká máa ṣépè lágbàlagbà, ká máa yẹ̀yẹ́ èèyàn. Mo á rí méjì tí ń dáhùn gbogbo nǹkan wọ̀nyí. Wọ́n gbé fídíò ẹni tó sọ̀rọ̀ wá, wọ́n wà ní Ọlọ́wọ́ máa san pásítọ̀ wa tán sọ̀rọ̀ ẹlẹ́sàn dáadáa, ọmọlúàbí ni wọ́n, I appreciate wọn. Wọ́n ti ṣe research láti lè mọ̀ pé àyà kan bẹ, iṣẹ́ ni wọ́n ṣe o, àfikọ́ lọ́n san wọ́n lẹ́sàn dáadáa. Bẹ́ẹ̀ kò yé yín sà, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún yín. Wọ́n wàá ṣàlàyé ẹ̀ in a simple way tí ó yé ẹni tó bá fẹ́ gbọ́. Àwọn tọ̀hún yẹn náà láwọn ó bú ẹ̀sìn yín, ẹ̀yin lẹ kọ́kọ́ bú ẹ̀sìn wọn. Ta ni wọ́n tọwọ́ bọ̀ díẹ̀ tí wọ́n ò ní bá òun? Ẹ mọ́ sọ wá dọ̀tá ara wa. Ẹ jẹ́lẹ̀ Yorùbá ó wà lálàáfíà, ẹ jẹ́ á wà lálàáfíà torí ìtọ́ lọ́hùn. Kí Kírísítẹ̀nì ẹgbẹ́ lémi ọmọ ṣe Christmas, kí n kí pé ó kú àjọ̀dún ọdún rẹ lónìí o, ìyẹn ò sọ mí di pa àtijọ́ ń ṣe. Kó gbèrè sí wálé fún mi sọ́lọ́hún rà níyàn ni lásìkò tẹ́bi ń para àlù yìí. Wàláì, ẹni ọba ní kéèyàn ọmọ jẹ ìrẹsì Christmas, tí àwọn èèyàn bá ṣépè fún, èpè ní òlè ọwọ́ náà. Kẹ́nìkan lóun ní ìrẹsì Christmas níbi àwà yìí, báwọn èèyàn bá jẹ ìrẹsì kérésì tán, gbogbo sọ́kàwé ilé rẹ̀ ni wọ́n tún tọwọ́ bọ̀ pé bóyá tó kó rẹ̀ sí mi bẹ́ẹ̀. Mo rí fídíò kan lẹ́nu lórí kíní ọba orin Saheed Òṣùpá. Àwọn Lárúbáwá jẹun tán, wọ́n jẹun níbi ara dẹ̀ wọ́n dé, àwọn àjẹkù rẹ̀ sí wọn, wọ́n wá tó sínú tray lọ́wọ́ àlọ́ rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n àtúnrà lágbe tí ó gbà níbi ara dẹ̀ wọ́n dé. Wọ́n wá kó lọ etí òkun, wọ́n wá ń dànù omi fáwọn ẹja, táwọn ẹja náà tún lè rí nǹkan jẹ, wọ́n jẹ́ kó waste. Ibẹ̀ làwa sì wà níbi tá a ti ń jágbe mọ́ra wa, tá à ń fẹjú mọ́ra wa, tá à ń ṣépè fúnra wa, tá à ń pera wa lọ́mọ náà. Ẹ jẹ́ àfi làákà ìtàyè, ẹ jẹ́ á lo làákà nítorí Ọlọ́run. Ìṣẹ́ kì í wẹ́ ní tí kò níyì lọ.
Kò ní yìí lọ.
Àbùkù kì í wẹ́ ní tí kò níyì lọ.
Kò ní yìí lọ.
Ẹni adágún àbẹ̀rí lójú. Níjọ́ àkóbá bá ta tẹ́ǹtì sójú ilé.
Ojú ilé.
Níjọ́ àkóbá bá ta tẹ́ǹtì sójú òde.
Ojú òde.
Tí Sètáni lọ́dẹ ibẹ̀ lọ́wọ́rán.
Láwọn ọmọjà bá wọn sí ibẹ̀ Olúwa mi. Má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi.
Má jẹ́ ń bá wọn sí ibẹ̀ Olúwa mi o.
Má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi. Má jẹ́ bá wọn sí ibẹ̀ Olúwa mi.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold, ẹ bá wa dòwò pọ̀.
Bàdó.
Kí n tó lọ, mo kí bàbá wa dáadáa, Alhaji Ọláṣẹ́wà Bànà, happy birthday to you. Àwọn tí wọ́n ran ẹ̀sìn lọ́wọ́ tún wá nìyẹn. Bàbá dáadáa, ẹni máa padà sí ibú ibi ẹja ayé dé, àwọn ọmọ yẹn ọjà ayé jù bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní tòsí, owó ò ní wọ́n ẹ̀ àbànà.
Àmín.
Àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Àmín.
Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ò ní wọ́n ẹ̀.
Àmín. Ọlá ṣe wú ọmọ lè máa mú àlàáfíà ní wọ́n ẹ̀.
Bàbá wa Dr. Awa Ibrahim, gbogbo bí ẹ bá wà, àánú Ọlọ́wọ́ máa bá yín.
Àmín.
Àwa Ibrahim tá a ní bàbá ìdùnnú.
Bàbá ìdùnnú.
Àwa Ibrahim tá a ní kò ní ráre.
Kò ní ráre.
Ọlọ́run tó dá ẹ kò ní mú ẹ.
Kò ní mú ẹ.
Ẹni bá fẹ́ mú ẹ
Kò ní rí ẹ mú. Ẹ̀mí gígùn
Olúwa bá wà fún ẹ.
Àlàáfíà Olúwa bá wà fún ẹ.
Ọ̀rọ̀ ṣẹ̀ríà nílùú Ọ̀yọ́ Aláàfin ó tó àpérò. Gbogbo mùsùlùmí tí ń bẹ lọ́yọ̀ọ́, wọn mọ ní tó wà behind the ṣẹ̀ríà tẹ́ fẹ́ gbé wa o. Tó bá jẹ́ pa ti tó dáadáa tẹ́lẹ̀, tá a kì í fi nǹkan kan dà lóru, aráàlú ò ní fura sí wa o. Aráàlú ń fura sí ṣẹ̀ríà tán láwọn ń gbé bọ̀ àsọyọ̀. Ẹ má fi dá wàhálà sílẹ̀ fọba tí ń bọ̀ tí ò tí ì dé o. Ẹ fọgbọ́n ṣe o.
Èmi ò ní kẹ́ ẹ ṣe, mi ì dẹ̀ ní kẹ́ ẹ mọ́ ṣe. Tó bá kọjú sí yín, ta. Gbogbo Ọ̀yọ́ Aláàfin, bó bá kọjú sí yín, ẹ ta. Tó bá kọ̀yìn sí yín, ẹ yẹ̀ wò. Tó bá kẹ̀yìn nìkan, tó ara yín pa. Ṣé ṣẹ̀ríà lọ̀rọ̀ kan lọ́yọ̀ Aláàfin? Why Ọ̀yọ́ Aláàfin? Why this very particular time? Ọ̀pọ̀ èèyàn ni ò mọ politics ẹ̀sìn o. Tẹ́ bá ti gbọ́ kinní kan pé, ah, ọ̀rọ̀ ẹ̀sìn ni, jihad dénú. Ètò ẹ̀dálẹ̀ ń Zamfara ń jọ sí, kíni result ẹ̀? Àníyàn tí wọ́n fi gbé kalẹ̀ ni o. Ẹ lọ béèrè òfin ṣẹ̀ríà ní Zamfara dùn ní àárọ̀ yìí. Àwọn tí wọ́n fàníyàn rẹ̀ gbé kalẹ̀, ó ń bẹ dùn ní o. Ṣẹ̀ríà, ilé ẹjọ́ ṣẹ̀ríà ń bẹ nílùú Ìbàdàn tipẹ́ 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 tipẹ́, tó sì ń dájọ́ ṣẹ̀ríà, tẹ́nìkan ò gbáriwo. Kí ló call fún celebration? Kí ló call fún ariwo? Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ẹ ṣe lábẹ́lé. Ara yóò fura sí yín pé hidden agenda ń bẹ lára ń tẹ́ fẹ́ gbé wá yìí. Àwọn èèyàn wa alákatakítí ti bà nǹkan jẹ́ kọjá kan máa fura sẹ́ni tó bá lóun fẹ́ dá ṣẹ̀ríà sílẹ̀ nílẹ̀ Yorùbá o. Ọ̀yọ́ Aláàfin, ẹ wake up. There is politics in everything. Hidden agenda dẹ̀ ń bẹ. Ẹ má jẹ́ wọ́n tún dá wàhálà míì sílẹ̀ fọba Ọ̀yọ́ tí ń bọ̀, tó náà mọ̀ wá rán tí gbogbo ayé ọmọ wa pé ṣe sùúrù, ṣe sùúrù, tí ó dẹ̀ rí pé problem gidi náà create fún o. Gbogbo ẹ̀yin tí wọ́n kọ́rúkọ yín sórí káàdì ṣẹ̀ríà yẹn, ẹ gbé àwọn tí wọ́n dá sílẹ̀, kí ni agenda wọn o? Ẹ wá wo antecedent wọn, kí ni wọ́n ti ń ṣe é bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Irú ẹ̀dá wo ni wọ́n tó fi jẹ́ pé Ọ̀yọ́ ni target wọn nílẹ̀ Yorùbá? Irú ẹ̀dá wo ni wọ́n? Irú àkídà wo ni wọ́n gbé dání? Bóò ni wọ́n ṣe máa ń rorí? Bóò ni wọ́n ṣe máa ń takò àwọn èèyàn? Bóò ni wọ́n ṣe máa ń yẹ̀yẹ́ èèyàn? Ẹ lọ béèrè wọn, ẹ wádìí dáadáa kẹtọ́ aláwò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wọn dá sí i. Tó bá di wàhálà tán, yọ kàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ìlú Ọ̀yọ́, ilé wọn ò pariwo pé ṣẹ̀ríà ló kàn. Kò sí tó fìtì mùsùlùmí bí ká lófin ṣẹ̀ríà. Wàláhì làzim, ó ní yí wa, ó ń làpọ́nlé wa. But a situation tẹ́ ti bastardize everything, tó jẹ́ pé kò sí tẹ́ lè gbọ́ sí lábẹ́ láti dá wàhálà sílẹ̀, ó call fún concern o. Á padà ṣe ṣẹ̀ríà Islam ní gbogbo òlú tó bá bá ọ̀nà àlàáfíà wa. Bẹ̀tẹ̀ eléyìí, bí mo ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́ tó mi mọ̀ nǹkan kan parẹ́ o. I don't know anything about it. Àmọ́ bí tí wọ́n ti ń plan ẹ̀ bọ̀ o, àmọ́ àwọn tí wọ́n plan ẹ̀ o, àmọ́ kí ló jàjẹ́ ń dá wọn o, àmọ́ kí ni wọ́n fẹ́ fi achieve. Wọ́n kàn gbèdé lójijì, wọ́n dẹ́rẹ́ announce òfin ṣẹ̀ríà. Ẹ jẹ́ ká fura o. N tó fit mùsùlùmí jù, mùsùlùmí ò gbọ́dọ̀ gbúrò òfin ṣẹ̀ríà kínú rẹ̀ ó bàjẹ́. But politics ti kún àárín àwọn èèyàn yìí o. Ẹ wo tí wọ́n fojú wa rí lọ lórí gbogbo bàbá wa tí wọ́n yẹ̀yẹ́ ṣépè fún. Ẹ wá dúró cases tá a bá wọn fà àti ìparí ẹ̀ up till now. Bàbá dá ṣẹ̀ríà sílẹ̀, kán jẹ́ kálàáfin ọwà ń pò, kán jẹ́ kí ìmáàmù ìlú ọwà ń bẹ̀ tí ó lè ronú nǹkan tí ń gbé bọ̀ yìí pé ǹjẹ́ nǹkan yìí bá nǹkan tó ń gbé dání mu. Bí bẹ́ẹ̀ kọ́, wàláhì, àdánwò tí ó tẹ̀lé agbára lè má ka o. Èmi ò ní kán ṣe, mi ò ní kán má ṣe. Ọ̀yọ́ Aláàfin tèmi náà jẹ́ ń díjìn Ọ̀yọ́, tí mo dẹ̀ tún jẹ́ ń díjìn Ìbàdàn. Ọ̀yọ́ Aláàfin, ẹ yẹ̀ wò dáadáa o. Gbogbo ẹ̀yin tí wọ́n pè ní bàbá àjókòó, ẹ mọ̀ nǹkan kan nípa tí wọ́n ń gbé bọ̀, àti ààrẹ mùsùlùmí àti bàbá wa Báṣọ̀run, they don't know anything about it. Wọ́n kàn gbé wá, àwọn kan lérò pé nǹkan ayẹyẹ, nǹkan ayẹyẹ Islam tá a kàn pọ́n wọn lé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Tí wọ́n bá gbé wá ní time tí atmosphere clear, ẹ accept ẹ. But lásìkò yìí, kò clear o, kò clear o. Kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ wọn o. Tí wọ́n bá lọ force anything wọ̀lú, tó bá lọ dàdánwò, wàláhì, gbogbo yín lẹ́ padà rojọ́ wájú Ọlọ́run o. Ẹ jẹ́ àmọ́ sí Islam jẹ́jẹ́ láyé gbà tá à ń ṣe lọ jẹ́jẹ́ yìí títí tá a fi rí assurance pé nǹkan tán fẹ́ ṣe yìí. Àbí sẹ́rù mi kéré ní ọ̀rọ̀ Islam ni? Mo lè kéré lójú tí wọ́n ń torí pé àlàáfíà lèmi wá, wàhálà làwọn ń wá. Wọ́n lè sọ pé mi ò kí ń sàáfà gan, wọ́n lè sọ pé mi ò mọ kéwù gan, kò sí nǹkan tán lè sọ. Ẹni ọba ti jọ wọ́n ni wọ́n gbà pé òun lè yàn gidi. Ẹni tí ò bá jọ wọ́n, wọ́n gbà pé èèyàn gidi ni. Bẹ̀tì ṣẹ̀ríà kọ́ ló kàn o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, fún wa lálàáfin, ẹ bá wa tọwọ́ bọ̀ kán yọ̀ǹda Aláàfin. Gbogbo ìlú yòókù ń progress, Ọ̀yọ́ ń padà sẹ́yìn ni. Ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́, ẹ finúkonú bí gómìnà ṣe wí, ẹ appoint Aláàfin, ẹ fa Aláàfin kalẹ̀ kí gómìnà ó bá wa announce ẹ̀. Gbogbo ẹni tí bá ń bẹ́ǹdì kán mọ̀ yan Aláàfin tìlú yìí fi ń padà sẹ́yìn lójoojúmọ́, ẹ̀yin nu Ọlọ́run o.
Allah.
Ẹ rojọ́ níwájú Ọlọ́run o.
Oh.
Ẹ rojọ́ níwájú Ọlọ́run o. Tẹ́ ẹ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀, tẹ́ bá ikú
Ẹ̀yin lẹ́ lọ́jọ́ rẹ̀ bọ́dọ̀ ọ̀run.
Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀rùn.
Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀rùn. Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀rùn.
Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀rùn.
Ọ̀yọ́ Aláàfin àti Ilé-Ifẹ̀, wọ́n jọ máa ń ṣe competition ni. Ẹ wo gap tí Ilé-Ifẹ̀ ti fi Ọ̀yọ́ lẹ̀ nísìn. Ìgbà wo ni wọ́n tó fẹ́ lè bá? Nítorí tẹ́nìkan fẹ́, tẹ́nìkan ò fẹ́. Ẹ̀yin afọbajẹ, ẹ pera yín jọ, ó tó gẹ́ẹ́. Ẹ má jẹ́ káràlú ọ yarí mọ́ yín lọ́wọ́ o. Ẹ má jẹ́ káràlú ọ yarí mọ́ yín lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa fọgbọ́n ṣe, ẹ fọgbọ́n ṣe, ní tìtorí páwọn tí ń dá wàhálà yìí sílẹ̀, ẹnìkan ò ní padà dárúkọ wọn o. Ọ̀gá mi dáadáa la yóò padà máa dárúkọ o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́ fún Ṣèyí Mákindé títí ayé. Bó bá parí ìjọba, òkè òkè láyé Ṣèyí Mákindé lábàríkà Alukur'an.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.